Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ káalẹ́ o, báwo ni weekend yín ṣe ń lọ? For watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ́ síta lọ lórí wèrè, orí wèrè gidi, wèrè àwọn homeless and beggar yẹn. Ṣé ẹ̀nà alágbọ̀mọ tó ń torí wọn lọ́ra kó wá bá mi ṣòṣì wo má pitú fún ẹ tí má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ lórí social media, èèyàn kan ò ní dúró. Kò sí mi tí ì ṣe wèrè rí gangan gangan. Wàláì, ayé ńláńlá ni màá bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ẹ online. Ayé ńláńlá mi ní pé orúkọ Jésù, ẹ jẹ́ kí Jésù wó Jésù tutù, kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé ronú pé wàdà. Ayé ńláńlá, Ṣàngó ọkọ ya àwọn ìyá mi ò ṣòro ǹgà ọjọ́ ìlẹ̀ màní àmọ́ ẹ̀yà tẹ́tẹ̀ ní kírísítẹ́nì nìyé òun kò kan ayé o. Ìyá mi lè jẹ́ kírísítẹ́nì kẹ́sẹ̀ mi ọmọ ogun o. Ìgbàgbọ́ ìyá ò gbà tọmọ là o. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ má dánmọ pọ̀ wọ́ọ̀dù o. Òkè ó lè jọ ìyá mi lójú mi ìmúwẹ̀ o. Èmi ti sáìn, mo sáìn láti kékeré wá ni. Jẹ́ kó rí ẹ pé máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi. Orí burúkú, orí eku tó ń rà yẹn, ìyá onítọ̀ wèrè, má fi alẹ̀ mọ́ Káyọ̀dé tèmi o. Káyọ̀dé tèmi kò ráyè o. Agége náà bí sí o. O ti understand. Ó dẹ̀ wá láti ìlú Ìjẹ̀ṣà o. Kárí ọ̀ràn o. Àwẹ̀ o, lajú o. Ó jẹ́ kó rí ẹ burú. Onú olóore ló jẹ́ fún mi. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe mí rí? Tó bá ṣe mí lóore tí mo gbàgbé, wá sọ. Ẹni tó ṣe mí lóore ní 20 ọdún sẹ́yìn, mi ò gbàgbé. Ẹni tó ṣe mí ní ìkà ní 20 years ago, mo sì rántí. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà ní ọmọ ọdún 8, mo sì rántí. Tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà ní ọmọ ọdún 8, mi ò gbàgbé. Tí n bá pretend lókù, mi ò gbàgbé. Mi ò gbàgbé. Tó bá wá ti ṣe mí lóore rí lójú àlá, mi ò dẹ̀ mi ò lálàárí ẹ rí. Ká ní mo lálàárí ẹ rí ni, màá ní bóyá ọrùn ẹ sí mi lójú àlá. Mi ì lálàárí ẹ rí. Mọ́mí Adébímpé aláṣọkú, mi ì lálàárí ẹ rí. Tí màá ní bóyá ojú àlá ló ti wá bá mi, ló ti jíṣẹ́, mi ò lálàárí ẹ rí. Ìwọ ló ń kà, èèyàn kan ṣe gbá, ó ṣàwo, ó bẹ́lẹ̀ jà, ó bẹ́lẹ̀ jà, ó ṣorí burúkú jù, ó ṣe ṣóòkan wò ó. Mo fẹ́ lè, mi ò lè sunkún torí ó kì í ṣe ìyá mi. Wọn ò lè pé tó ajá kókan tí lè mọ́ mu. Ara ń rí mi lórí ṣóò tó ṣe lọ́jọ́ yẹn. Ara ń rí mi. Mo ní Jesus Christ. Ẹ̀dẹ̀ náà kàwé. Ah, àwọn tó kàwé máa ń decent o. Ẹ̀yin ò decent, òṣì lẹ́ ń ṣe o. Mọ́mi wa JP, orí burúkú gbáà lẹ́ ń ṣe. Aṣọ òde bọ́mọ yẹmí mọ́ toró ti rìn wòwò ọjà. Orí burúkú yẹn bá ń lé ni. Tó bá yẹ pé ẹ bá ń lé ni, kò ní wọ̀nyí lẹ́wù tó tó yìí. Toró dágbádá, orí burúkú dágbádá fún yín. Ó tún fi fìlà lé fún yín. Ó tún wọ kọ̀ǹkọ̀ ṣù sí. Kọ̀ǹkọ̀ ṣù tí mú ẹ̀ máa ń ṣí sókè. Oversize kọ̀ǹkọ̀ ṣù. Òun lórí burúkú ló wọ̀ sí yín lẹ́sẹ̀. Ẹ jẹ́ kó rí yín pé tó bá ṣì rè, bọ́ síta, bọ́ síta, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, kó sáré, má dúró, má rọsẹ̀. Egungun ló lé ẹ, ò gbọ́dọ̀ dúró. Wàláì, ó gbọ́dọ̀ dúró. Ó gbọ́, tó bá gbọ́ egungun, be careful, na express you dey go. Tó bá bí eré, tó bá bí eré, lọ rórí eku, lọ rórí ẹja, má tiẹ̀ rórí eku, má jẹ́ rán ẹṣẹ́ torí mọ́mì ni ẹ. Kí ló tiẹ̀ ṣe fún SOJ? O lọ mú àdá, o mọ́kọ́, o jáde lóru, o lè ṣe irú ẹ̀, ṣerú ẹ̀. Star girl, star girl, ó jáde pé a Lizozo, orí burúkú ló ṣe yìí, kò ń ṣe nǹkan rí. Níyà ìbá jáde, kí ló dé tẹ ṣe wá ń dáàbò ọmọ ẹ? Ẹ ṣà ń bínú orí, ẹ ń bínú orí ẹ ní, ẹ ń bínú orí, kò mọ nǹkan kan pẹ̀, kò mọ nǹkan kan.
Torí wọ́n fi ọlọ́pàá, wọ́n lọ fi mú nílé, kò wọ bàtà jáde nílé, ọlọ́pàá lọ gbé e. Wọ́n wá sọ pé ó fẹ́ kidnap, ibi tó ti ń ṣe investigation, wọ́n wá sọ pé ó fẹ́, ó rán wọn kó lọ pààyàn. Wọ́n pa. Ah ah ah, must you talk? Must you, Mommy JP? Must you? Must you? Must you? Must you? Ṣé o gbọ́dọ̀ sọ̀rọ̀ tó bá mọ nǹkan tó fẹ́ sọ? Ó lè support ẹ because you love her. I'm talking about my mom. Oní mi ò, oní ò ṣẹ̀ mí. Àdàbí tó bá ṣẹ̀ mí kò ní yẹ, ó máa yẹ lẹ̀ fún ẹ. Ìyá JP olórí burúkú, ìyá òfò, ìyá òṣì, ṣé òṣì èrè wa àti ìyá mi wà nù ẹgbẹ́ ni? Ó yá wèrè ni. Àbí ìyá ẹ gbádùn, ìyá ẹ gbádùn, ó tọ́jú ìyá ẹ tó bẹ́ẹ̀ mi ṣe tọ́jú ìyá mi ni. Ìyá ẹ kó tó kú, ṣó tọ́jú ẹ bẹ́ẹ̀ mi ṣe tọ́jú ìyá mi? Èmi ò fi ìyá mi ṣeré. Wàláì, kókó pọ̀ nǹkan lọ́wọ́ mi, màá ní kí ìyá mi gbà dání, màá wá wá bí mo ṣe fẹ́ wówó tí mo fẹ́ fi jẹun. Òun fọgbọ́n jáde, òun fọgbọ́n búyà mi, òun support Lizozo ọmọ ẹ, òun búyà mi. Must you talk? Torí o sọ̀rọ̀ lẹ́nu, ó ní o support mi, o support ọmọ ẹ. Ṣé kí n gbé ṣò yẹn wá? Ó dà ní pé wọ́n ti kó ẹ, wọ́n ti kó làákàyè ẹ lọ. Ṣé n gbé ṣò yẹn wá, Mummy JP? Ṣé n gbé ṣò yẹn wá? Òun mo ṣe ní mi ìgbàgbé ọ̀rọ̀ àwọn tó ti ṣe mí lóore rí, mo mọ̀. Téèyàn bá bọ́ta lẹ́ni tó bá lóun ṣe mí lóore rí nípa ọ̀rọ̀ gan, mo mọ̀ á máa rókè lọ́kàn mi pé yes, ó sọ dáadáa rí pa mi, ó ṣe nǹkan báyìí dáadáa tó dùn mọ́ mi rí. Tí n bá dẹ̀ wo nǹkan yẹn, kò sí nǹkan tó bá ń wá àti bọ́ síta kí n sọ pé mo ah, ṣó tiẹ̀ rí nípa ìyá mi, wà láìtàláì, mo lè jọwọ́ lẹ̀ fún anybody, mo lè jọwọ́ lẹ̀ fún ọ̀tá tó ti fi àdá tó ti fi ṣá mi lọ́wọ́, tó bá ti kàn yá mi, wàláì máa jọwọ́ lẹ̀ fún. Mo fọ́ náà ṣẹlẹ́rìí. Ó gbọ́ ni, máa tọ́jú màmá mi o, kọ́mọ mi lè tọ́jú mi. Èmi á tọ́jú màmá mi o, kọ́kọ́ wọn lè súre fún mi. Ìkejì yẹn mo láìkì jò, kọ́kọ́ wọn lè súre fún mi. Odò tó gbàgbé orísun rẹ̀ láyé, dandan ni kó gbẹ. Bí mo bá lówó, máa tọ́jú màmá mi. Ah, bí mo bá lówó, èmi á tọ́jú màmá mi. Màmá jìyà púpọ̀ nítorí ọmọ. Èmi á tọ́jú màmá mi ò, kọ́ ọmọ mi lè tọ́jú mi. Máa tọ́jú òbí mi ò kọ́kọ́ wọn. Ah, bàbá mi tó kú gan pàápàá láti 1997, over 25 years ago, mo sì ń miss ẹ̀ nínú ayé mi. November 12, tí n bá sí Nàìjíríà, ẹ máa rí fíìmù mo ti ṣe over 3 years ago, mo tún máa ṣe ní November, torí November ni daddy mi kú. November la gbọ́dọ̀ máa ṣe. Mo máa rántí ẹ̀, mo máa ń yí lẹ́yìn padà. Mi ò gbàgbé ẹ̀rí. Ó wá bọ́ta, ó ṣẹnu yamayama. Nǹkan tó dùn mí jù, mo pè yá yìí, mi ò pè yẹ sábọ̀dù o, mi ò pè yẹ odó o, mi ò pè lady star lady, star girl, mi ò pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èmi àti ẹ̀ lájọ́ ń sọ̀rọ̀ ńgbà yẹn. Mo dẹ̀ pé, mo dẹ̀ ṣàlàyé fún, mo dẹ̀ ṣàlàyé from A to Z, from A to Z ni mo ṣàlàyé fún Mummy JP tó fìtọ̀ bá orí bẹ́ẹ̀dì bàbá Gaddafi jẹ. From A to Z. Ìyá òfò yìí ló bọ́ta lẹ́nu pé òun ò ṣẹ̀ mí o. Ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ ń takò àwọn tó tún support, tó sọ dáadáa. Ó tún bú wọn, ó tún ṣépè fún wọn pé wọ́n kàn fẹ́ rí sí, wọ́n kàn fẹ́ gang fight lé lórí ni, wọ́n kàn ń bínú orí ẹ̀ ni, kò mọ nǹkan kan sọ̀rọ̀ ìyá tó ṣẹlẹ̀ báyìí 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 ló ṣe rìn. Nǹkan tí ò ṣojú ẹ̀, ohun tí ò ṣojú ẹ̀ ní ká máa dúrun mọ́. Wá sọ pé ó ṣẹ̀ mí, ìwọ wá bọ́ta ní dáríjì mi lẹ́kìí ní dáríjì mi. Ọjọ́ tó bá tún dáríjì mi, kékeré gbé ẹ. Ọjọ́ tó bá tún dáríjì mi, tó bá tún dáríjì mi nílé ayé ẹ, tó kọ̀ tún wó mi ṣùṣù tó ná dáríjì mi nínú ọkàn ẹ, lójú oorun ni, lórí ọ̀nà tó ń lọ ni, tó bá tó rò láyé ẹ kó dáríjì mi, kékeré gbé ẹ. Kóògùn fẹ́ jẹ́ wẹ̀ yamayama. Mummy JP, Ohun tó máa jẹ òjé ọgbọ́n sódà tó bá ti dé Nàìjíríà kó lè rí bí nígbà tó yẹ pé ò níyàn, kẹ́ ẹ lè rí pé wọ́n réyàn kan mú ẹ. Ṣé yàn yẹn náà rí mọ́yàn tó jẹ́ yàn? Ṣé irú yẹn náà rí mọ́yàn? Elépè ṣẹ̀wẹ̀rẹ̀, ẹni tó ń fèpè tó fi ń bá àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó yẹ pé Ọlọ́run ti dá, tó ti dá mọ́gò wọn wálé ayé, tó ń fèpè ọjọ́ tó ń gbé píṣọ àwọn ọmọ náà. Nígbà tó yẹ pé bí wọn náà ṣe ń ṣe nìyẹn, ìwọ náà rórí epo, òun rórí ẹja, ẹjọ́ bára yín mu. Béèrè lọ́wọ́ ọmọ ẹ, gbogbo àwọn tó kù ń bá a ṣeré ni. Ọjọ́ tèmi ṣe tán pẹ̀lú ẹ̀, ata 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 tútù mo fi ń rẹ ọmọ ẹ̀ lójú tèpètèpè. Kò sẹ́ni tó fi aláta fún ní kó lọ béèrè lọ́wọ́ oníṣègùn ẹ̀. Ata tútù ni, ata burúkú ni mo fi ń ṣe èpè fún, ata gidi. Mo tún wọnú sáàmù, mo mú ègùn nínú sáàmù, mo mú fún mo ti ráyé òṣì, torí mo fi lé ó ṣe kìíní, ṣe kejì, ṣe kẹta, ṣe kẹrin, ṣe karùnún, ó ṣe bíi mẹ́fà kí n tó fún un lálátàrodo. Ọjọ́ yẹn mi ti rí kó gbé píkṣọ ọmọ mi báyìí kí n ti rí lọ́wọ́ ẹ̀ mọ̀. Abẹ́ ya wèrè ẹ sínwín, mi ní ṣaláta fún wọ, another one ni màá ṣe fún ẹ. Ó kọ́wọ́ mi ẹ ní wèrè aroma nìkan lẹ́ni. Ẹ jẹ́ ká tún gbọ́ kejì tó sọ. Ìyá JP, ìyákíyà yóò fò ó lọ Jerusalem, padà dé wá sórí burúkú, kò rí òun re ṣe. Ta ló yẹ ká máa gbọ́ yí padà? Orin wo tiẹ̀ náà máa ń kọ́ gbà yẹn náà? Wá gba Jésù sáyé rẹ̀ o, akiri ṣoore, Jésù wò sọ, Jésù gbàlà, ará ọ̀rẹ́ ẹ wá tọ̀ wò oyin mọ́ mọ́. Ẹnu yín ló yẹ ká ti gbọ́, ẹnu yín ni a lè gbọ́, kò torí kò sí. Wọ́n ní àgbo ilé olódodo náà ti máa ń gbọ́rọ̀ ayọ̀, kò kí ń ṣe ilé olórí burúkú bíi tiẹ̀. Ó kàn sí wọn lọ Jerusalem ni. Gbogbo àwọn tó bá lọ Jerusalem gbà yẹn, tó bá ń rí ẹ ń sìn, wọ́n á máa wù ẹ́ bí olórí burúkú ẹ̀dá téèyàn kan ń jí rí, tó kì í jí kò. Ó dé láti Jerusalem, ó bẹ̀rẹ̀ òfo, ó bẹ̀rẹ̀ òṣì. JP yàrá dáradá, ìyá bíi ìpàbẹ́, omi ladùn, omi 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 ṣòróró, òjò wẹ́líwẹ́lí lórí bẹ́ẹ̀dì bàbá Gàdáfì. Irú ẹ̀ ló ń gbé mi ẹlẹ́mi fọkàn sílé, mo lọ mo kóńtà. Ó ń pẹ́ èèmú alágbọ̀jẹ̀dí olómi gàrí ojú ẹnu ẹ̀. Ó ṣojú ìyá tó bí ẹ sáyé, ó ṣojú àwọn ọmọ ẹ gan tí mo ti ń fà mímọ òfùkù òfùkù. Wọn náà ló kọ́ wa bá a ṣe máa fà lórí íńtánẹ́ẹ̀tì. Ó kọ́ wa ni ó ní ká di tìsàlẹ̀ mú ká wá mú torí ẹ̀ òun wò pé ìyá òṣì àtọ́ ẹ̀ pé ó ti tán, ọjà ti tán gbà. Ẹ wọ́n bá tì í bọ̀ sí yá ni yá. Gbádùn wo lọkùnrin fẹ́ gbádùn kan tí kinní tàwọn ìbọn kómi ti dà á lẹ̀. Ẹ àtọ̀ sọmọ ọlọ́mọ sọkùnrin ọlọ́kùnrin lára, ara wọn máa rùn tàn, kán máa yín ṣe tọkọ lọ wẹ̀ nínú òtútù burúkú, nínú wẹ́dà wèrè yìí. Ọlọ́run dárí jì mí. Tó tútù mú burúkú, ẹni tó ti wẹ̀ láàárọ̀ kó kọlù yín lọ́wọ́ ọ̀sán, kó tún lọ wẹ̀wẹ̀ ọ̀sán, kó tún dalẹ́ kó yí lùyìí, kó tún lọ wẹ̀wẹ̀ alẹ́. Ṣé fẹ́ kan légungun, ẹ fẹ́ begungun ẹ̀jẹ̀ ni? Ẹ yé dóko mọ́, ẹ yé dóko mọ́, ẹ kó ṣì lọ, ẹ yé tọ̀ kiri, ẹ yé bobìnrin lójú jẹ́. Àwọn náà tún bọ́ tó tún fẹnu ẹ̀ sọ́ ti máa wá play, ó máa rí yín lára. Kò sí tá a bá fẹ́ wá sí, a máa rí, a máa wá, a máa rí sí, a máa play ẹ̀ fún yín, ó máa rí yín lára. Irú ẹ̀ ló ń sọ̀rọ̀ sí èmi at my age. Ṣége mọ́mí JP òṣì, màmá òfò, màmá yà tó ṣorí burúkú lọ Jerusalem, tó padà lọ́wọ́ òfò, kò rí ire Jerusalem, kò rí mú bọ̀ nlé. Omi lásán kò mú bọ̀, omi lásán. Àwọn èèyàn máa bù bọ̀, wọn ò nílò tán, wọ́n máa fomi mọ́ ni, wọ́n máa bomi mọ́ ni, wọ́n máa bomi mọ́ ni. Gbogbo ẹ̀ náà máa mú bọ̀ ní Jerusalem tó dẹ̀ ń jẹ́ fún wọn. Eku á máa ké bí eku ni. Ó dé eku òkè bí eku fún orí burúkú ló ń fìgbésí ayé ẹ̀ ṣe lórí social media. Ìwọ ló péré lólóore mi. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe fún mi? Nonsense. Ó ní èmi ṣe kọ́. Tí n bá bínú lálẹ́, màá tún ṣe kọ́ ní ìṣòro fún ẹ. Ó lé mi ò ní ṣerú ẹ̀ mọ́. Kò ní yẹ ayé ẹ lẹ̀ fún ẹ. Ìwọ àtà jẹ́ kó rí ẹ pé o. Mọ́mì, mọ́mì, mọ́mì. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ. Ẹ wá máa gbọ́ o, torí jẹ́jẹ́ mi mò ń lọ. Máa sọ pé ó ṣe mí nígbà tó ṣe, mo ti sọ fún ẹ náà, ó mọ nǹkan tó ṣe náà. Wàá sọ pé wọ́n nífẹ̀ẹ́ mi, Ìwọ mú mi bí ọmọ, ìwọ dáríjì mi, bọ̀ òun ta sí ìyá mi, ìyá tó bí mi. Kò ní yẹ yín mà, ẹ ń ṣi èrè mà. Ọdún mélòó ló gbà lọ́wọ́ mi? Wá sọ èjẹ 54 years yẹn, I'm 41 years. Mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí, kó bàjẹ́ fúnirọ́. 41 years lówó tó jókòó yìí, 41. Ó rò pé baby ni mí, ó rò pé baby ni mí. Hello ma. Okay ma, okay ma. Ó rò pé baby ni mí. Bó ṣe wò mí, mo jọ baby lójú ẹ. 54 ní ẹ̀ náà, 54, 41, ẹ minus, ẹ plus, ẹ minus, mélòó ló fi jù mí lọ? Ṣé ó tó mi bí lọ́mọ ni? Ọmọ ọdún mélòó lákọ̀ọ́bí ẹ̀? Ṣàkọ́bí ẹ̀ lè pè mí mọ́mì, tèmi ń pè mọ́mì. Ó rí pé mi ní respect kẹ́ẹ̀tì ni, kò yọ pẹ́ẹ̀tì kúrò. Respect kọ́, mo ní respect fún ẹ gidi gan. If not pé mo ní respect fún ẹ, ọmọ 13 years, ṣé kò ń ṣàǹtí ni ẹ ni? Ọmọ mi tó àkọ́bí mi, last born mi, tí bá sọ èjì tó gbà lọ́wọ́ ẹ̀, ó ń là mọ́ ni. Tí bá tún sọ pé kó máa pọ ọmọ mi láǹtì, á lóun ò fẹ́ kọ́ pòun láǹtì sẹ̀. Ẹ̀yin àbúrò ẹ̀ pé láǹtì, ó lóun ò fáǹtì sẹ̀. Ṣé ń Tàdé ń gbèjà tó dẹ̀ lóun ò fáǹtì? Ṣé ànígbẹ́nu wa dákẹ́? Ìbẹ́ ń ta bá support tó bá ní á support òun, ó dẹ̀ ní ká má support mi, dẹ̀ dákẹ́ ń tèmi. Ẹjọ́ máa pera yín lórúkọ, kò kàn mí. Talk less of you. Mo lè lámú ẹ bọ̀, mo tún pẹ̀ mọ́ mi, mọ́ mi yẹn, mi rẹ̀ ní yọ, mi ní yọ mọ́ mi JP àtọ̀lé tó da kí n pè mọ́ mi, kí n tẹ̀ sí ẹ lójú, kí n là mọ́ ẹ lọ. O understand? Yẹn máa ju ẹ gan. Mọ́mí mọ́mí kọ mọ́ínmọ́ín ni nonsense. Ẹni tó ju ẹ lọ lọ́ba adókò náà, tó bá tiẹ̀ pé wọn ò fẹ́ra mọ́, ó mọ̀ pé òun èèwọ̀ ni, èèwọ̀ ló jẹ́, ó jẹ́wọ́. Who does that? Tó bá ní làákàyè, tó kàwé, tó ní ọpọlọ, tó lójútì, ó tún fẹ́ lọ tú bàbá yẹn dó. Bàbá yẹn gbókó ẹ̀sà. Ó ní lẹ́yìn orí burúkú tó ti sọ lórí social media, ó lóun ò tún gorí ẹ̀ mọ́. Ó bá parí ìjẹ́, ó pé náà, ó fẹ́ lọ náà. Bàbá yẹn rí kú yẹrí ni. Bàbá yẹn gan stubborn, bàbá yẹn gan kálá, bàbá yẹn gan nẹ́mi forgiveness. Ó kálá, ó ní o ti yẹ̀yẹ́ òun náà lọ́ máa jẹ́, òun ò lè gorí ẹ̀ mọ́. Ẹni tó gbé sí létí, gbé sáwà létí, àwa máa ń gbọ́ àwa. Íńtánẹ́ẹ̀tì tiwa ó strong gan, àfi tá a bá fẹ́ gbọ́, tá a bá fẹ́ sọ. Kó tó dórí social media ti gbọ́. Gbogbo ìgbà tẹ́tún náà ṣẹ́tù yẹn, ó tún fẹ́ lọ dó bàbá yẹn. Ojú òtí o, bàbá yẹn ò gbà o. Bàbá yẹn kálá, bàbá yẹn kò nẹ́mi forgiveness. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti bá ṣe rí. Ọjọ́ tó ti kọ́kọ́ ṣe bàbá Gàdáfì, ibi tó ti ní problem, agbólé bàbá Gàdáfì tó lọ yẹn, bàbá yẹn wà láì ní òdù sí. Nǹkan tí yẹn fi yàtọ̀ sí ẹni tá à ń pè ní jígolo nìyẹn. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Inú bàbá yẹn ò dùn sí, ibi tó ti ní problem nìyẹn. Ó dẹ̀ bẹ́ bàbá yẹn, bẹ́ bàbá yẹn, bẹ́ bàbá yẹn, inú bàbá yẹn ò dùn sí. Ó gbẹ́ bí òun síta, ó gbẹ́ bí òun síta. Why? Kò bóun sọ ṣègè nígbà tó yẹ pé nǹkan tẹ́ni yẹn ṣe tó pè lọ́mọ ẹ̀, òun ṣe jù bẹ́ẹ̀ lọ. Nígbà ayé ẹ̀ tó wà Ṣàngó Òde, tó wà bí etí wá ti dọ́kọ lọ́kọ dànù, ẹ̀ tó fi láì tó níyàwó lójú ẹ̀ lójú tì. Àwọn nǹkan kan wà tí ò bójú mu nílẹ̀ Yorùbá. Ó rí pò ti dèébú fún ẹ. Tọmọdé bá máa so dọ́kọ rẹ̀, tágbà bá máa so dọ́kọ rẹ̀, ègún yẹn ti wà nínú ayé ẹ. Èébú yẹn wọ́n ti táàgé ẹ pẹ̀lú yẹn tí ò lè yọ kúrò. Ìkejì, ẹ̀dẹ̀ tọ̀ sára. Òun á sọ fẹ́mi, ẹni mi náà kọnu lé mi mú okú. Ojú ẹ̀ mo ṣe mú, ojú ẹ̀ ni mo ṣe mú. Ìwọ tó lọ́kàn lé tó lọ́dọ́kọ rẹ̀, èwo ló bàjẹ́ jù? Bóyá mo fẹ́ tọ́yán wò, bóyá màlá so mi, mo fẹ́ jẹyán, mo fẹ́ mí ìsì ẹ̀pọ̀, kí n rí pé rere lolúwa. Ṣé wọn pé ti Ghana ó ṣe gbòòlà? Bóyá mò ń wá ẹ̀ tó kéré sí i, kó sún mi díẹ̀, ó ṣojú ẹ̀.
Ìyá kí ìyá, ìyá àjàrà bùkà. Èmi ló ní mo ṣe kọ́ lè ṣòfò mi ní ṣerú ẹ̀ mọ́. Tí mo bá bí mi, màá sáré ṣe díẹ̀ kí tó kúrò bí. Who are you? Tó bá ní mi ò ní ṣe, máa ṣe lẹ́ẹ̀mẹ́wàá. Ilẹ̀ kọ̀ ti ṣu ni mi ìdẹ fi bẹ́ẹ̀ láìkọ́ lè ṣe. Màmá yẹn gọ́kàn pé lọ́jọ́ yẹn ni. Ó dẹ̀ dùn mí. Ah, ó dẹ̀ kí n store nọ́mbà màmá yẹn. Ó dẹ̀ ní pọ̀rọ̀ tí màmá yẹn sọ dùn ẹ̀. Mi store nọ́mbà wọn, màá tún pè wọ́n fún ẹ lálẹ́. Ọ̀rọ̀ ẹnu ìyá yẹn ò dé, èmi gan rẹ́rìn ni. Èmi gan rẹ́rìn ni. Ẹjọ́ tá ń bá mọ ọmọ mi ìtàn pé lọ́jọ́ yẹn. Àwọn náà sọ pé ó tọ́ sódò Júdà tí mo fi ń bodè ni. Ta ló bá mọ ọmọ mi yẹn ní kán tútù mi pé ó dùn ó jo o. Mi ì ṣí kọ́lé ṣo, mi ì ṣàgólẹ̀ pé káwọn èèyàn pè wọlé. Mi ì ṣe kọ́lé ṣo, màmá yẹn dédé pè ní. Wọ́n dédé pè ní ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ dùn mọ́ mi. In fact, wọ́n fẹ́ lọ gan mi ìjọ lọ. Èmi ń ṣèké, èké náà ló gbé mi lórí fúrákàsì. Kọ́lọ́n kó ṣàánú. Ìkúlé abiyamọ. Ẹ ní bínú ni, ẹ jẹ́ ká tún play fẹ́rẹ́fẹ́rẹ́ ń jogi. Mi ní yí sókè púpọ̀, ẹ jẹ́ àtútù play. Ó yá, sọ̀rọ̀ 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 ya JP.
Ọlọ́run má jẹ́ kí olóore mi kí.
Ta ni? Ta ló lóore? Oore wo ló ṣe? Oore wo ló ṣe? Oore wo ló ṣe? Mọ́mí JP. Oore wo ló ṣe?
Kó tó rí ṣàpé wọ́n pé òun ni ti Kwame.
Ṣe gbọ́? Ó ní òun àṣà, àwọn ọmọ òun àṣà, wọn ò ní rí ṣàpè. Wàláì. Ó náà òun máa ṣà, tilétilé òun àwọn máa ṣà, ẹni tó fi ṣọmọ àṣà, wọn ò ní rí ṣàpè. Ó lóun ní tọmọ òun àkọ́bí òun títí dé àbígbẹ̀yìn òun. Torí pé ìyá kan ló bí èmi náà. Torí mọ́mì lèmi náà ń pè ẹ́. Ọmọ kékeré ni mí, ẹ fọmọ yìí lẹ̀, ẹ jẹ́ kọ́mọ yìí jayé orí ẹ̀. Ọmọ jòjòló, ẹ yìn mí nù. Àwọn ọmọ yìí, ẹ fọmọ yìí lẹ̀, ẹ jẹ́ kọ́mọ yìí jayé. Onímọ̀ náà kan lé mo tún lọ ń dókó ń ta, ẹ fọmọ yìí lẹ̀. Mi ò tí ì ṣe wèrè tó ẹ. Kò sọ̀rọ̀ mi kan tó lè ní mo bó ń dókó rí, mo bó ń dókó rí. Ọ̀rẹ́ mi yẹn tó bá wà láyé tí ò bá bọ́ síta kíkú pa, bó bá ti kú gan kó ṣíṣọ lórí kó wá sọ̀rọ̀, kò ṣẹlẹ̀ rí. Òun ni street tó bí mi sí, mo lè rìn, mo lè yan fanda. Tí n bá sì débẹ̀ lọ́la, ọmọ ẹ̀ mọ́ ọmọ yìí ní ọmọ bàbá lágbájá, ẹ̀ mọ́, ọ máa so mọ́ mi kiri ni. Torí mo rúùtù àdúgbò díẹ̀ láti kékeré ní kọ́lọ́n kó ṣàánú. Wọ́n dá mi mọ̀ níbi tó bí mi sí. Mo dẹ̀ like kí n débẹ̀, tí n máa lọ Nàìjíríà mo like kí n débẹ̀. Torí bẹ́ẹ̀ ni mo gbé, ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ ni mo gbé dàgbà. Ó ní àwọn àǹtí tá a jọ dàgbà sádùúgbò, àǹtí mi ni wọ́n ti today. Tó bá yẹ pé mo ti ṣèranù sádùúgbò ni, mi ní lè rìn yan fanda ń bẹ̀. Wọ́n àti náà ẹ̀ mọ́ ni. Ẹ tí bọ̀dà Tájù tó kó fún, tí bọ̀dà kéde kan náà tún. Àwọn òun rìnrìn òṣì, ẹ̀yin lẹ ti bá bo jẹ́, bòbò jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan tẹ́ ṣe yìí, ó jẹ́ ká rí irú èèyàn tẹ́ jẹ́. Ó jẹ́ ká mọ bí kékeré yín ṣe máa rí. Ó jẹ́ ká mọ̀ pé ti pa àwọn èèyàn lẹ́kún sẹ́yìn. Ẹ ti dọ́kọlọ́kọlọ́ tẹ́ ẹ ṣe sí gbangba sórí íńtánẹ́ẹ̀tì, orí social media, everybody ń rí, tẹ́ ẹ̀ dẹ̀ rányàn, tẹ́ ẹ̀ dẹ̀ tún sọ. Gbogbo èèyàn dẹ̀ ń pariwo léyìn lórí ẹ tún bá bàbá yẹn parí ìjẹ́ tún fẹ́ lọ, bàbá ya yẹrí. Orí kò yẹrí. Nínú ìdú ẹ mọ́, ó ti rojọ́ síta, ìyìn lè dú ẹ. Tí n bá purọ́ ọmọ ẹ wá sọ síta. Nonsense. Ẹ jẹ́ ká tún gbọ́ síwájú lórí sọnù. Àwọn ọmọ àṣà wọn ní bá. Wọn àtún bẹ̀rẹ̀ nǹkan tí mo ṣe é screenshot nìyẹn.
Ṣùgbọ́n máa fi ẹ́ jófin nínú ọdún.
Tó o bá fi mí jófin nínú ọdún yìí, kékeré gbé ẹ. Mọ́mì JP, tó o bá fi mí jófin nínú oṣù tá a wà nínú ẹ̀ ní January. Ọmọ January ni mí, ó lè tètè rí ṣe nínú mọ́ǹtì, ó máa easy fún ẹ. Gbà nínú ilé, gbà lórí ìrìn, gbà lóru, gbà lálẹ́. Tó bá bí ẹrẹ ni kó wá gbà sí gbangba. Tó bá bẹ̀rù mi ni kó lọ máa gbàdúrà òfò lẹ́yìn.
Mo sọ fún ẹ, tó o bá rò ó sí mi lásán, ó jẹ́ takọ̀ bí ẹ. Bó o ro bí rò mí lásán, ó jẹ́ ti gbogbo ọmọ tó tara ẹ jáde. Ok? Èmi ò ń ṣọmọ lásán. Ok? Èmi. Ah. Mo bí àkọ́bí ẹ tún rírú ẹ̀rí mi lóyún àkọ́bí ọ̀dẹ̀rù ẹgbẹ́ fún mi. Àwa ìyá gbádùn gidi gan. Àwa sáìn, àwa nú ẹgbẹ́ àtúmọ̀ pa àwa nú ẹgbẹ́. Àwọn tó máa ní kó máa dẹrù ẹgbẹ́ fún wa káàkiri káàkiri àdúgbò ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ ìgbà tá à ń ṣèpàdé ìrírú ẹ̀rí ṣé ó ṣẹlẹ̀ sí yín? A kò máa ní ọ̀dẹ̀rù ẹgbẹ́ bá dé bí ẹrù ẹgbẹ́ bá dé bí ẹrù ẹgbẹ́. Kí ló dé? Ìyìn bára mi nínú ẹgbẹ́ rí, ẹ gbà mí. Wọ́n máa ń dẹrù ẹgbẹ́ fún mi kiri ní àdúgbò. Jẹ́ kó rí ẹ pé mo wà ní oyún gan-an, èmi gan ńlá yẹn ní kíkan kíkan ni. Kíákíá náà dì, wọ́n dì í ni. Mo tún lóyún mi, wọ́n tún dì í. Kí n tó lóyún gan, wọ́n tún dì í. Wọ́n àtàwọn wo ṣe nọ́mà ṣe gbádùn. Àwọn eléyìí bó porí mi níbi ajẹ́ tiẹ̀, bó porí mi láì dájẹ́ tiẹ̀, bó taka burú sí mi á jẹ́ tiẹ̀. Mọ́ mi bíi pé bó taka burú sí mi á jẹ́ tiẹ̀, á jẹ́ tọmọ ẹ̀, tàrọmọdọ́mọ ẹ̀. Ok? Ibi tó pa, ibi tó dílẹ̀ yìí kọ́mọ ẹ gbé. Mo ti dẹrù ẹgbẹ́ fáwọn ẹgbẹ́ mi, wọ́n ti gbà á. Wọ́n ti gbà pèsè, wọ́n ti gbàsè jẹ, wọ́n gbẹrù, wọ́n gbaṣọ́, wọ́n gbóúnjẹ. Mo dì í, wọ́n gbà á. Ẹbọ tú, ẹbọ gbà. Mo yọsẹ̀, mo gbòmìnira. Kò ṣẹrù ẹ. Ó mo ṣe máa ń lójú, ṣé mo bá wọn ṣe ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ṣó, ṣé mo gbójú pamọ́ rí? Screenshot ẹ̀ mú lọ́nà ẹgbẹ́ òkùnkùn yín tán ti ní kó máa rorí eku, kó máa rẹ́rú ẹja. Mú lọ, mú lọ. Mú lọ. Ó wá fi mí pàǹtà kí n máa pọ́n ẹ lé, àbó ń ṣi èrè. Ok, náà òun sọ pé ó ṣẹ̀ mí, àwọn tó kù tó ń bú náà ó ṣẹ̀ wọ́n náà. Ṣé ó ṣe Ìyábọ̀ Òjó ni? Ṣé Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀ jà ni? Ṣé ó ṣe Fọlá ni? Ṣèbí ìwọ ló kọ́kọ́ bọ́ta tó nu wá gba Fọlá? Ìwọ ló kọ́kọ́ bọ́ta tó sunkún tó ní kán dáwó fún. Ìwọ ló kọ́kọ́ bọ́ tó ń sunkún ni oní single mother ni ẹ́. Oná ọkọ tiẹ̀ náà ti kó olópo ni ẹ́. Ó ní feel fún, ó ní mọ nǹkan tó ń go through. Tèmi bá ń bu léènì kò yẹ kó jọ yé lójú, torí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti dórí social media pé ó kọ́kọ́ dé báyìí, ọ̀dọ̀ mi ni lizard wà ń gbà yẹn káṣírí ẹ̀ tó tú. So tèmi bá bu léènì kò yẹ kó surprise anybody. But ìwọ, shame on you. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti wá báyìí, ìwọ ló kọ́kọ́ gba case ẹ̀ wá síta. Ìwọ ló kọ́kọ́ sunkún fún káyé dáwó fún. Ìwọ ló kọ́kọ́ ń feel fún tó nu mọ nǹkan tó ń go through. Tẹ bá ti bẹ̀yàn kan jẹ́, máa ṣorí burúkú. Èló lẹ́ni yẹn ń gbé fún ẹ? Ẹ ṣòṣì ẹ mọ̀ pé ẹ ṣorí burúkú. Ẹ rẹ ní bá yín sọ̀rọ̀. Tó bá tàka burú sí máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Aláìníláàkáyè, òpònú àgbàlagbà, aláṣọ ọkù tó ń pèrè láláṣọ àdúrà, ó gbàdúrà kò gbà, àdúrà gbà ló ń ṣòfò. Ó tún lọ Jerusalem náà kò gbà fún ẹ náà. Wíwà táwọn wo, wíwà táwọn ta ni aláìlójútì ẹranko, àwọn ìyá òfò yóò ṣì. Ìwọ tó ṣàbúrú, tó ṣorí burúkú jù, tó dọ́kọ̀ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tún ṣe patí, ó tún lọ bẹ̀. Ó ní ẹ ti mọra láti kékeré, àṣírọ́ ló tún lọ pa. Ṣé ó yẹ kọ́ọ̀rọ̀ ẹ̀jọ̀ wá lójú? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ́ nírọ́ ló pa. Ẹjọ́ lọ sí school ní, ó drop out ní, ó ṣe kinní kan àtù ní, ó ṣe gbá kan ní, ó ṣe kinní kan ní, ó ṣe kòkó bàbá àsásùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ fúnra ẹ̀ náà ló ti wá sọ pé irọ́ ló pọ̀ fi pọ́n lé ni. Ó dẹ̀ sọ lórí íńtánẹ́ẹ̀tì fáráyé.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tútù play ìtàn gbọ́ lọ ni. Ó yá, sọ̀rọ̀ sókè. Tó o bá fi mí jófin, ó tún ní o máa fi mí jófin, ó tún fọwọ́ gbárí. Tó o bá fi mí jófin, tó o fi mí jófin, tó o tún kankan lára mi nínú January tí ó jẹ́ oṣù mi yìí, oṣù mi yìí, ó máa easy fún ẹ láti ṣe nǹkan tó fẹ́ ṣe kíákíá nínú oṣù yìí, torí inú ọdún èlò promise, inú oṣù yìí dẹ̀ máa easy fún ẹ. Oṣù mi lélẹ̀, oṣù tó bí mi rè. O ti understand? Ó mi ò ṣe láì cheating. Ẹ àwọn ọmọ ìbẹ̀rẹ̀ oṣù, ìbẹ̀rẹ̀ ọdún, ẹ our first month, first month. O ti understand? Ẹ̀hẹ̀. So ṣé nínú oṣù yìí, gbàdúrà ẹ, aburú ẹ lórí ọmọ ẹ nínú oṣù yìí, gbé ọwọ́ nínú oṣù yìí, gbé ìgbésẹ̀ kíákíá nínú oṣù yìí kó tó di next month. Tó bá ti di next month, àwọn ọmọ February tún nìyẹn. O ti understand? Ẹ o month tèmi lélẹ̀, tètè kó gbé ìgbésẹ̀ kíákíá. Tí ó bá mọ̀, mo fẹ́ kó yí ẹ pé month ó wá sọ nǹkan kan tí mo gbọ́. Ó ní ní gbogbo orí social media, àwọn tó ń ṣe speaker, ó ní ìwọ ló ṣoríire jù, ó nítorí ò gba monetization. Okay now, wọ́n bí báyìí aláṣọ ọkú, wọ́n bí báyìí aláṣọ ọ̀fọ̀, wọ́n bí báyìí mọ́mí JP, mọ́mí Adébímpé wá jókòó, ìyá onítọ̀ ṣẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lórí bẹ́ẹ̀dì bàbá Gàdáfì wà. Jẹ́ n sọ nǹkan fún ẹ, jẹ́ n sọ nǹkan fún ẹ. Wàláì tàláì, oríire tí mo ṣe, ó mọ pọ́mọ tó bá ti làkàkà, tó bá ti jáde lọ, tó làkàkà, tó rántí ìyá ẹ̀, tó ṣe dáadáa fún yẹ, tó kọ́lé lé ìyá ẹ̀ lórí, mo máa tó gbé síta. But mo fẹ́ clear àwọn nǹkan kan kí n tó gbé síta. O ti understand? Mo fẹ́ ṣe nǹkan kan, àwọn nǹkan tó yẹ kí n ṣe, tí n bá ti ṣe tán, yes, inú mi máa dùn láti gbé síta, torí sàn láàrin ajé ló mú ní pọkọrọ. Máa tó gbé síta. Wàláì, tó bá ń gbọ́ ilé alájà méje kò ṣe fi bọ́mọdé ṣeré, àkàkà ọmọ ìkókó gbàsgbàs, tó bá jábọ́ wàláì apá. Ọmọ ìṣoríire Ọlọ́run, no monetization, but tó ṣe rere nínú ayé. Mo bá wọn ṣoríire, mo kọ́ lélẹ̀ ìyá mi lórí, mo kọ́kọ́ kọ́kan, mi ò gbá tiẹ̀ yẹn, mi tiẹ̀ tí ì dé Germany rárá. Ó ti pẹ́ tí mo ti máa ń sáré pé mo fẹ́ kí ìyá mi yọ jẹgbẹ́ ẹ lọ. Ó ti pẹ́. Mo fẹ́ kó fine ju àwọn ọ̀rẹ́ tó lọ́kọ lọ. Mo fẹ́ kó yọ àná àwọn àbúrò ìyá mi. Mo lè play voice ẹ̀ ń bí àbúrò ìyá mi. Tí n bá play voice ẹ̀ wá, omi máa jábọ́ lójú ẹ̀ sínsìn. But máa ń pa àwọn ẹbí mi lé. But tó bá béèrè fún wàhálà, máa play. Ẹ̀gbọ́n ìyá mi, mo lè play voice ẹ̀. Àwọn family, mo lè play voice wọn bí. Kò síbi tó ti pàdé, kò síbi tí wọ́n ti pàdé, kò síbi tó ti jọ jókòó. Títí kago tí ìyá mi máa ń lò. Ṣé ìwọ kí ìyẹn tó kú, ṣé o ra ago tó wọ̀ ti €280 fún ìyẹn rí ni? €280. Ah, na money now. Ṣẹ́ sówó Nàìjíríà now. Kẹ́tó ròbí kan tó ń lo ago 200 and something, €280, ẹ ṣẹ́ sówó Nàìjíríà now, over 300,000 now. Ṣé o lè lọ jí lọ́jà kan máa pa ẹ́ dànù? Ìbálẹ̀ ilé tó ń tọ́mọ lọ́wọ́ gan-an, ìmíì gan kò ríru owó yẹn gbà lóṣù ní Nàìjíríà. Ìyá mi ò kí ń wọ earring. Tẹ bá rí pé bóyá mo gbé fọ́tò wọn kan síta rí, afẹ́ kúlẹ̀, afẹ́ kúlẹ̀ ṣe léṣe ká tó kẹ́kan sí wọn létí tá a fi ṣe photoshoot. Ìyá mi ń wọ earring, ó bá ra gold, owó èsì, owó ẹ̀, aago, bag, ó tán. Nǹkan tó lè rà fún wọn nìyẹn. Slippers, bàtà tó wà òkè, ó tán. O lè ra ṣéènì 10 million kí ìyá mi kó appreciate ẹ̀, kò ní gbé sọ́rùn, kò possible. Yàtọ̀ sí, ẹ jẹ́ ká wá fohun ayé, ohun mèremère, ohun tó ń wọ̀ sọ́wọ́, tó ń wọ̀ sẹ́sẹ̀. Mo ṣe dáadáa fún ìyá mi, mo kọ́lé lé ìyá mi lórí. Tó bá níyàn ṣoríire, mo ṣoríire, mo ṣoríire nínú ayé. Ọmọ tó bá ti tọ́jú ìyá ẹ̀, ó ti ṣoríire. Ọmọ tó bá ti tọ́jú ìyá ẹ̀, ó ti ṣoríire, ó ti nálùbáríkà.
Mo dẹ̀ máa tó gbé síta very very soon, very very soon. Tó bá wá mú oríire tí ọmọ tó bí, àkọ́bí ẹ tó ṣe rí nínú ayé, mú síta, mo fẹ́ rí. Ṣódìgbà tí bá gba monetization kí n tó rí lé kọ́ ẹ tí ẹ dúpẹ́ pé mi gba monetization. Tí má gbé síta ń ṣe wá lówó monetization mo fi kọ́lé fún ìyá mi. Ẹ tún bá mi dúpẹ́ yẹn láyé ọ̀tọ̀. Àwọn tó ń gbà, congratulation, it's a gift. Bọ́ mi ò gbà, mo dẹ̀ ṣe dáadáa. So tí má tiẹ̀ wá gbé síta, àwọn èèyàn máa wò pé wow, kò gba monetization, ẹ wo nǹkan tó ṣe fún yẹ. Blessing. So tó bá ń wá yẹn tó ṣorí burúkú jù nínú ayé, ọmọ tó bí ni àtiwọ́ náà aláṣọ èpè. Kò kì í ṣe èmi, kò kì í ṣe èmi. Ẹlòmíì ó gba monetization, kò rántí ìyá ẹ̀sìn rere. Ẹlòmíì gba monetization, kò ra block, kò gbé block kalẹ̀ kóun kọ́lé. Ẹlòmíì ó gba monetization, orí burúkú ló ń fi ṣe bó ṣe pọ̀ tó. Ẹ jẹ́ ká kí àwọn tó gbà tó fi ṣe rere nínú ayé. Ọjọ́ tí wọ́n ti gba monetization, kí ló fi ṣe? Kí ló fi dà? Èló ló ń gbà lóṣù? Ṣó mọ̀ pé owó nọ́ọ̀sì tó ń rí nídìí nọ́ọ̀sì kò yú ẹ, torí ò lè faṣẹ́ dáadáa, torí a gbọ́n pé bladder inú ẹ ó ti bàjẹ́. Ìtọ̀ ṣẹrẹṣẹrẹṣẹrẹ ni. Tó bá ti ṣiṣẹ́ 3 hours, ó gbúdọ̀ sá lọ tí pampers ẹ bá ti kún, tí diaper bá ti kún. So owó monetization ló fi gbéra. Wọ́n máa ṣe wọ́nranwọ̀nran, ẹ máa ṣe bí olòṣì, bí olórí burúkú lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ ti ṣí ìrẹ́ àgbàlagbà at your age. Ó gbé wèrè kọ síta, oníbọn ṣe mú kinní rẹ̀ gbà táṣìírí ẹ ti tún pòǹdó bàbá Gàdáfì. Òun wùwò òṣì, ẹ wùwà ìwà ìdọ̀tí, ìwà ìríra, ìwà tó ń rí ni lára, ìwà tí ó yẹ ká máa bá lọ́wọ́ onígbàgbọ́. And you call yourself a Christian. Ó dẹ̀ tún ní o tún lọ Jerusalem. JP, kí ló pọ̀ jù tó bá ní church? Kí ló pọ̀ jù tó bá ń jẹ́ tó ń jèrè fọlọ́run, tó ń jíṣẹ́ fọlọ́run? Kí ló pọ̀ jù? Ó máa yẹlẹ̀ fún ẹni jẹ́ onídọ̀tí, onídòkúdò, olè, olóbo yabiyabi, àtọ̀lé àfìtọ̀bà bẹ́ẹ̀ ni bàbá Gaddafi jẹ́ onídọ̀tí tó ń dọkọ̀ rẹ̀ kiri. Tí ẹ̀ dúpẹ́ onímọ̀ náà kan ń lé, mo tún ń dọ́kọ̀ ń ta. Àti ẹ̀ dúpẹ́ mo kọ́kọ́ ní mo náà kan ń lé, mo tún ń dókọ̀, mo ń dọ́ ẹlòmíì ta. Ó ṣe máa polówó mi fáwọn tí ó mọ̀ pé mo lọ́kọ. Polówó mi, olóṣì. Tẹ́lòmíì bá fẹ́ wá dẹnu kọ mí kọ́ má lè wà. Polówó dáadáa, mi ìkúkú sanwó. Polówó mi lọ́fẹ̀ẹ́ lófò. Mo náà kàn lé o, bàbá Ghana ni o. Polówó dáadáa. Mélòó ló bímọ fún? Kò ń ṣe Nàìjíríà nìkan ló bímọ fún. Ọ̀nà ó bímọ fún Congo, ó bímọ fún Ethiopia, ó bímọ fún Yorùbá. Oríṣi ìlú mẹ́rin náà ló bímọ fún, ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, country mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Tí ó bá ti rí bẹ́ẹ̀, kó wá ṣàlàyé. Kò ń ṣe gbogbo Nàìjíríà làwọn tó bímọ ẹ fún. Ọmọ mẹ́rin. Òun àkọ́kọ́ ọkọ tó fẹ́ kú nígbà tó bí ẹyọ kan, ẹyọ kan péré ló bí ló kú. Ẹ ti lọ jẹ èèwọ̀. Bóyá àwọn ọkọ tó yẹ pé wọn ò gbọdọ̀ dókó mọ́ wọn lára, ó ti lọ dókó, ó ti pàlélé lórí, ó ti kọ mágùn lórí ẹ, ó ṣọ́kú ní straight away lórí ẹyọ kan. Àtìgbà yẹn ló ti bá láyé fọwọ́ tì. Ó jókòó rí, ó jókòó láàárọ̀ dalẹ́ rí, ó dúró bí méjì fèèyàn kan, kó o tiẹ̀ manage kó bí méjì fèèyàn kan. Ẹyọ kan bàbá kan, ẹyọ kan bàbá kan, ẹyọ kan bàbá kan ni. Shame on you, shame on you. Ní ìrírú tiẹ̀ rí wọ́n ló láìfẹ́ worst ju lórí social media. Ó lẹ́nu láti bú anybody. Kò shut up, mẹ́sọ́nú mọ́mì, mẹ́sọ́nú. Bá wá fún mi, máa wá fún ẹ brabra. Àdúrà tí mò ń gbà fún ẹ òun ni kó má gbàgbé láti ya lélẹ́kú lẹ́jà. Ẹ sòótọ́ ní lórí social media. Ó sí lára àwọn tó ń sòótọ́, ó sí lára àwọn tó ń sòótọ́. Àwọn tó ń gan fight òun ni wọ́. Àwọn ara àwọn tó sì ń bú, wọ́n sì ń sòótọ́, wọ́n sì ń sòótọ́. Bó ṣe jẹ́ pé fracas, àìmọye ìgbà mẹ́ta ṣì máa dá màmá ẹ̀ sòótọ́, ìwọ òun bá wọn sòótọ́. Gang fighting ló máa ń ṣe. Òótọ́ ò sí lẹ́nu ẹ rí, ó sòótọ́ rí.
Tó ní ó fẹ́ mi mọ́ra, ó dáríjì mi. Kí ló dé tó dá sọ̀rọ̀ mọ́ mi nígbà tó mọ̀ pé ó fẹ́ support ọmọ ẹ̀? Wàá ti rọra dúró báyìí pé mi ìfẹ́ ṣẹ̀ síbí, mi ìdẹ̀fẹ́ bẹ́lẹ̀ eléyìí ọmọ ẹni, eléyìí ò kì í ṣe ọmọ ẹ, but o ti forgive ẹ. Wàá rọra dúró ẹ lórí ọwọ́ ẹni. Àìmọye show mi tó máa kọjá téèyàn ò tiẹ̀ ní ṣe show time yẹn torí pé o ò fẹ́ sọ̀rọ̀ kó má bàa rí tiẹ̀ dìmú. Wàá dákẹ́ time yẹn, wàá ṣe bẹ́ẹ̀ ní pé o travel. Tọ́rọ̀ bá ti wà tí ò bá ti yẹ dáadáa, ẹ gbọ́, kò ṣe dandan kẹ́ gbẹ́nu sí kẹ́ ṣe show yẹn, dandan kọ́. Wàá dákẹ́, wàá ṣe bẹ́ẹ̀ ni pé o ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ, bẹ́ẹ̀ ni pé wọ́n ti fàyà ẹ létí lọ. Bó ṣe yẹ kó o ṣe nìyẹn. Mọ́mí JP, mo ń retí èsì ẹ. Mo dẹ̀ máa kọ́ lórúkọ ẹ ni. Mo dẹ̀ fọlọ́run, mo fi dúpẹ́ fẹ́ni tó jẹ́ kí n rí ẹ pò ń ṣe show. Mo wá hàn follow ẹ, mo tún ẹ follow kí n lè máa gba notification. Mo hàn follow ẹ, mo tún ẹ follow, mo hàn follow ẹ, mo tún ẹ follow, mo hàn follow ẹ. Mẹ́rin ni mo ṣe. Mo tún wá follow ẹ pampampa, mo follow ẹ padà. Má block mi o, àjọ lẹ̀pọ̀ ni. Má block mi o. Mo block Kwame ìwé, mo ní fake profile. Má wulẹ̀ dára ẹ láàmú. Mo tún fi page mi follow ẹ. We glue together. Mo fi page mi, mo rò pé máa parẹ́ pé yìí rí ẹ o. Wọ́n send ẹ, mo wọ ẹ, fẹ́ wọ ẹ pa ni. Mo débẹ̀, kò tó ṣẹ́jú mélòó kan, ṣẹ́jú kan báyìí, ó dárúkọ mi báyìí, ó tiẹ̀ ti dá síwájú kí tó record. Mo gbé straight away. Ìgbà tó tún mẹ́nu kúrò lọ́rọ̀ mi, mo stop. Ó tún padà sórí ẹ̀, mo tún gbé. Wọ́n á gbé gbogbo speaker pátápátá ló gbé mọ́ra, kò sẹ́ni tí ó gbé mọ́ra tán. Useless person, ganfaiti, ta ló burí? Bó ṣe bẹ́ séyàn kan nìyẹn tí mi fẹ́ dárúkọ mi. Speaker nìyẹn. Ìyẹn bọ́tà tó fún jẹ́ báyìí, ìyẹn nábẹ́rẹ́ lọ́wọ́ fún jẹ́ báyìí, kò fún lésì dọ́là. Ó wò bí orí ẹran ni. Kò fún mi lésì o. Èmi ń retí èsì ẹ o, torí èmi àti àjọ máa mú nǹkan lẹ̀ torí ó taka sí mi. Mo dẹ̀ fẹ́ taka sínú ayé àwọn ọmọ ẹ̀. Wàá mọ̀ bí kú lónà kò bí pàkúté ni. Wàá rò pé mo jọ Fọlá, wàá rò pé mo jọ Fọlá, wàá rò pé mi jọ Fọlá. Èmi jọ Fọlá. Máa bọ̀ kó rò pé mo jọ Fọlá. Èmi sínú ẹ nínú kan ṣe ṣó. Ok, ó bá mi ń bí ni, ìwọ kọ́ ló máa lé mi. Má ṣe má fingerprint ojú ìyá ẹ. Kí ló kàn mí pẹ̀lú ayé ẹ? Èmi ò gbọ́ nǹkan kan o, torí wọ́n ti fà ìyá ẹ létí lọ, ìyá tó bí ẹ. Nonsense. Wo ẹsẹ̀ mi bó tó ṣe wò, ẹsẹ̀ mi tínrìn tó ṣe tínrìn, ó tínrìn bíi pankẹ́rẹ́. Wo ibi tí mo tẹ ò tẹ rí, irin tí mo rìn láyé ò rìn rí.